2014 bẹ́ẹ̀, àbúrò Mana Ẹkúndayọ̀. So àtúwọlé lẹ́ẹ̀kejì, àtújáde padà. Ṣùgbọ́n tó di 2016 ni mo ní jẹ́ kí n relocate. Gbà tí gbogbo ẹ̀ ti ń ṣe bákan, mo ní jẹ́ kí n relocate pẹ̀lú bó ṣe báyìí dèrò Amẹ́ríkà nìyẹn. Wọ́n tẹ̀ ṣe gbà wá tọwọ́ tẹsẹ̀ sí Amẹ́ríkà nìyẹn, báyìí di California master nìyẹn.
Tó ọ̀dà ní báwo làwọn fans wa ṣe wá feel nílùú Nàìjíríà, torí gbogbo àwọn tó ti ń gbádùn wa ní Club 68 yìí, wọ́n kàn déédéé wá rí i pé ah, ẹ kúrò, àti ẹni tó jẹ́ olùdarí Club 68, báwo ni wọ́n ṣe feel nígbà tó sọ pé ok, ah, Nàìjíríà ti wá sú mi báyìí o, èmi wá fẹ́ máa tẹ̀síwájú, mo fẹ́ máa lọ sílùú California báyìí, báwo ni wọ́n ṣe feel?
Yeah, ẹ ṣe olótú. Kíní yẹn, wọ́n èmi gan fúnra mi, I felt bad, but everybody náà, they felt bad pé ah, èèyàn àwọn ìgbà tá ti accept, everybody ti accept, why did you leave? Time tá ti ń gbádùn ẹ ló wá fi wálẹ̀. Up till now, àwa tá máa ń jẹ́ kí bẹ́ẹ̀ dùn, èmi, Ṣẹ́gun Blessing, Dípọ̀ Gatos, tá a play bẹ́ẹ̀ yẹn mọ́, ó ti dry Sùúrùlérè yẹn. So kò tí ì jẹ́ kí wọ́n really, the most of our musicians wa, bóyá ń sáńbẹ̀ ni, kò yé mi, tó bá ti play díẹ̀ tó rí pé Sùúrùlérè difficult àti build. Kẹ́ mo sọ pé I reach so many challenges, but tó bá ń play ní Sùúrùlérè continuously, wọ́n máa accept ẹ̀ ní Sùúrùlérè àti Ìkẹjà. Tó bá ń play lẹ́kọ̀ọ́, tó bá ti wọnú Sùúrùlérè àti Ìkẹjà lọ, wọn tí ní sábà accept ẹ̀ dáadáa. So ó really dùn wọ́n, ó dùn èmi náà fúnra mi. Kì í ṣe pé òun mi náà kéèyàn wá jókòó sílùú ọba, ṣùgbọ́n bí nǹkan ṣe rí, ṣẹmọ olótùú, bí nǹkan ṣe rí, èèyàn ní láti grow up. Tí ọba kan kọrin láìsí òkìkí, láìsówó, láìsí nǹkan kan, so wọ́n máa fi pé bóyá o ṣe nǹkan kan ni, àwọn èèyàn gan ò ní recognize ẹ̀, ọkàn máa wọ̀ ẹ́ bí ẹni táwọn náwó fún, kò change, kò move. So nǹkan tó fà á nìyẹn. Ó really dùn mí gan, ó dùn everybody, because ever since àti kò tí ì make me happy náà.
Ó dà, so nígbà tí ẹ kúrò ní ìlú Nàìjíríà, tẹ wá kalẹ̀ sí ìlú Amẹ́ríkà, ìlú wo gan lẹ kọ́kọ́ kalẹ̀ sí kẹ́ tó lọ sí California, àbí California náà lẹ forí sọ?
Bó ṣe jẹ́ nìyẹn lótú. Náà mo ti lọ sí Maryland. Mo ti Maryland, mo kọ́kọ́ ti ṣeré dáadáa. Maryland mo gbé lè a lọ sọ́dọ̀ Samek, ló gbé wa káàkiri, ló gbé wa gbà yẹn sọ wa bẹ́ẹ̀. A lọ sí Dallas, a lọ sí Houston, a lọ sí Philadelphia, a lọ káàkiri Baltimore, lọ kiri Virginia. So mo ti lọ kiri New York, New Jersey, Odùduwà Central, àti lọ káàkiri. So ibi tí mo ti ń wo ìrìn àjò yẹn, mo wá wò pé ah, gbogbo àwọn ìrìn àjò yìí, olórin ti wà ń bí, olórin ti wà ń lù, olórin ti wà ń state báyìí, níbo mo lè lọ tó lè tún jẹ́ kémi náà tún build? Because I love to build up. I love to build up anywhere I am. I love to build up. So mo wá wò pé California máa ń rìn, jẹ́ kí n lọ California. Lọ California ní àná, bí Ọlọ́run ṣe ń gbògbó ẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Oye, firstly, ó kọ́kọ́ difficult, but after some times, ó bẹ̀rẹ̀ sí Ọlọ́run bẹ̀rẹ̀ sí í ṣògo ẹ̀, and I got the acceptance. Olúwa ṣeun.
Ṣé àwọn kí láti oyè ọdún tá a tẹ̀tí mọ́ra àti ìjọ ṣiṣẹ́ pọ̀ rí, so bóyá Amẹ́ríkà yẹn náà láti máa jọ ṣiṣẹ́ pọ̀ lọ́jọ́ kan.
Lágbára Ọlọ́run.
Iṣẹ́ wa, èmi àti Ṣẹ́gun Nàbì àti jọ ṣiṣẹ́ pọ̀.
Lágbára Ọlọ́run.
Èmi àti Apàṣẹ Jerry àti jọ ṣiṣẹ́ pọ̀.
Sami.
Tibalọ́lá àti jọ ṣiṣẹ́ pọ̀, àjọṣe concert kan ní Ọ̀rẹ́gùn níkẹjà pẹ̀lú Bọ́sẹ̀ Sunshine àtàwọn ọ̀kan níbẹ̀.
Sunshine.
Àmọ́ bébà tí ń ṣe wá close tó àti ìjọ ṣiṣẹ́ pọ̀ rí, tí mo dẹ̀ mọ̀ pé bóyá a fẹ́ ṣiṣẹ́ pọ̀ ní Nàìjíríà ní, bóyá ìlú Amẹ́ríkà yìí àti máa jọ ṣiṣẹ́ pọ̀ ní, bóyá nílùú London tí àyè bá gbà wá láti wá síbí, a máa jọ ṣiṣẹ́ pọ̀ ní orí new television náà dẹ̀ ti máa kọ́kọ́ rí nígbà tá a bá jọ ṣiṣẹ́ pọ̀ yìí.
Yeah, ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni.
Àwọn kan tó ń sọ fún mi báyìí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ní pé àwọn ò ní pé ẹ kọrin fún mi o lálẹ́ yìí o, ṣùgbọ́n wọ́n ní pé àwọn fẹ́ kí ẹ mention ní television in your next track. Kí ló lè tó báyìí, ẹ̀yin èèyàn? Ẹ bá arákùnrin yìí.
Ọtí mo ti endorse ẹ, ẹ wò, mo ti endorse ẹ sí, mo ti endorse ẹ.
Ẹ bá arákùnrin yìí lẹ̀, wọ́n ṣàǹtẹnu wọn, kí ló lè tó?
Mo ti endorse ẹ. Yeah, it's a challenge. Mo ti endorse ẹ.
Wọ́n ṣàn láṣà pé.